Ìyá mi máa ń bọ̀ o. Iyemọja o, eégún ibà o. Ìyá ẹrẹ̀kẹ̀ eégún ibà o. Iyemọja bàrámàgbó, ó bòde jù. Ọjà tó jẹ́ pẹ́pẹ́yẹ, ẹja lẹ́kí làbújá rọ̀.
Ẹ dákun, ẹ ṣe ń tẹ́ ṣe, ẹ ṣe ń tẹ́ ṣe, Ọlọ́run ní sọ yín ló kọ́
Àtẹ̀yìntẹ̀ mi o, ẹ má jábẹ́ ìsàtìmọ́ láyé o, ẹ jẹ́ pẹ́ bí pẹ́pẹ́ ṣe é pẹ́ o, ẹ jẹ́ pẹ́ bí pẹ́ o, ẹ̀yin lọ́wọ́ ṣe lẹ́yìn iṣẹ́ tá a rán tó ní kò lè papọ̀, ẹ má jẹ́ ó pa wá o. Gbogbo àwa àṣọ òrìṣà Aláàfin, ẹjọ́ yẹ wá kalẹ̀ ni o, ẹ má jẹ́ ọmọ wa sọnù lọ́wọ́ wa o.
Kàgẹ́dẹ́ oṣù, mọ̀nàmọ́ná tẹ̀rí òun èrè òní kọ sólókò lẹ́nu, ọ̀nà wọn kọ wọlé òní Ṣàngó. Iyemọja ní kọ lẹ́nu rẹ̀. Iyemọja.
Àṣẹ. Àṣẹ o.
Lọ́lọ́ lórí ọkọ̀ lórí o. Àwọn mímọ́ ṣẹlẹ̀ yé. Ẹja kò yẹ wá.
Èmi lọ sàgbàsàgbà, ẹ má jọ sáwà lálẹ́ o. Lọ́dún tí fún bàbá yìí kárí náà kárí náà gbogbo wa.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹjẹ́ àgọ́ ẹjẹ́ àtọ́, ẹ má jẹ́ àtẹ̀lẹ́ bí ilẹ̀ tí ẹ má jẹ́ àtẹ̀lẹ́ bí ilẹ̀ tí lójú. Ẹ wá bá wa ṣe báyìí àlè dá àkọ́kọ́ ṣe. Abiyamọ bọ̀dá gbàrọ̀ gbọ́, ẹ wá bá wa ṣe báyìí o. Ẹ wá bá wa ṣe o, ẹ wá bá wa ṣe o. Kóòtù fún ilé ìjà àjọ jẹun. Ìlú yóò jìjọ àjọ jẹun o. Gbogbo àwọn àgàn tó ní ká lọ ká ṣàdúrà fún ká tún lè fún lódò. Wòye àmọ́dún, ọmọ wọn wá gbé pàdé lẹ́yìn wa.
Àṣẹ. Àṣẹ bẹ́ẹ̀. Àbàlẹ́sù.
Yẹ̀yẹ́ àlùwọ̀dọ̀.